Ṣé ẹ rí show tí mo fẹ́ ṣe yìí? It's none of my business, but one or two of my fans called me and like, "Ah, Arewa, talk about this matter now so that people will learn from it." And me, I now look at it and say, "Okay, it's true." You know, when I used to say some people are just born gullible, it will be sounding as if I'm just abusing them. But the fact is the fact. We need to learn a lot of things that is going on on this social media. Now, it turns out that this lady you are looking at, Star Lady is her name. She's also one or two people that does shows on Facebook. She came out and started crying. Said somebody called her on her WhatsApp and introduced himself as Kowope abi Alhaji Kowope. Ah, he's a music promoter. He promotes Pasuma, he promotes Saheed Osupa, and so on and so forth. That shey the lady oh, shey she has any musician. She now say she remember that she knows one guy like that by the name of Aridunu Agbaye, is a Muslim religion singer abi musician dẹ̀ ní kí n pè é. She now called that one because that one does jingle. That, ah, somebody said he's looking for a musician yo. She connected both of them together via call. When she connected them, you know, as a musician, I think that one started praising, singing the praises of the Alhaji Kowope on phone. The Alhaji got happy and said, "Oh, I'm going to dash you one car. Even you, Star Lady that introduced this guy to me, I'm going to dash you one car too." Ah, ah. Then she now said the Kowope, Alhaji Kowope that is dashing people car o, told her that, "Okay oh, shebi you have introduced me to that person. Okay, you, the person that they introduced me to, call me, let's talk our own talk." They ended the call. That she didn't know anything going on between what the both of them discussed later on. Later on, she said the Aridunu, the musician, just called her that, ah, he's dressing up oh, he's on his way to Cotonou. Ah, Cotonou ke. She said the guy said the Alhaji said he's a very busy type, that the car that he wants to give him oh, that if he that is in Cotonou, that he should come to Cotonou to collect it, that if he does not make it today, that car is going and it's gone. Ah, she now said Cotonou ke, just like that. Ah, ó ga o. Do not forget this, the Aridunu is the one in white oh. The Kowope is the one standing next to Pasuma with that arrow. She now said, ah, well, she was surprised. But then she didn't say anything because the Aridunu Agbaye is a matured person, not a baby. She wasn't informed what their discussion was. That he just called her that he's on his way to Cotonou to go and meet Alhaji Kowope to collect the car that he wants to give him. Ó mọ̀yàn rí o. Ó kàn déédéé sọ pé òun fẹ́ bùn ẹ̀ ní mọ́tò, kó o máa bọ̀ ní Kútọ́nù kó wá gbà á. Ìyẹn iṣẹ́ mọ́tò tí bàbá ńlá kú bàbá ẹ̀ ṣiṣẹ́ lé lọ́wọ́. Kẹ́ máa wo bí àwọn èèyàn, bí ojú kòkòrò, bí olè bó ṣe wo àwọn èèyàn ní ojú. Ẹni tó mọ̀ rí o. Ipò kò tiẹ̀, ó kò tiẹ̀ pé òun ní musician, ó kò tiẹ̀ connect ẹ̀, ó kò tiẹ̀ kí, ó kò tiẹ̀ ní à fún pópóye kìmí yẹn, mo máa promote àwọn Pasuma kìíní kan, mo bùn ẹ́ mọ́tò, máa bọ̀ ń Kútọ́nù kó wá gbé, tó bá tilẹ̀ wá lé ní mi ò fún ẹ mọ́. Ìwọ náà rẹ̀ bọ̀ sọ́nà, òun lọ pé ó fẹ́ lọ gbé mọ́tò. Just like that. Ó wá ní the Star Lady said since she didn't hear anything again, that she was just on her own o. She was going through her WhatsApp. She now saw the status of that Aridunu, where that one made a video, you know, with three other guys that is going with, that they are in the border of Cotonou, crossing the border. She was like, so this guy is truly going to Cotonou. Ah, ó ga o.
Suddenly, the guy now, the Aridunu now called her that she should message that man, the Alhaji Kowope, for Alhaji Kowope to send his picture. So the person you are even going to meet in Cotonou, you don't have that person's picture, you don't know what the person looks like. That one now send that picture that he took with Pasuma, that he allegedly, because it might be even a fake name, it might be a fake picture, because even the girl and this Aridunu, both of them, their head, orí àwọn méjèèjì ò jọ pé, orí àwọn méjèèjì kò jọ pé. Now when this lady start messaging the Kowope, I think she was disturbing the Kowope. The Kowope blocked her on WhatsApp. She now came out and started doing video. Then the Aridunu number wasn't going through again. She got scared. She came out and started doing a video and started crying, calling on all meaningful Nigerians to help her. She was scared pé bóyá wọ́n fẹ́ lọ fún wọn ṣoògùn owó ni. Normal, normal. In the society or in the world we are today, that is the normal thing that anyone would think. Pé ah, àwọn mẹ́ta náà wọ́n lọ Kútọ̀nù fẹ́ lọ bá yín. Nọ́mbà wọn ò lọ mọ́. Ẹ̀yin gan ẹ tún wá block mi. Èmi dẹ̀ ni mo mọ, èmi ni mo facilitate bẹ́ẹ̀ ṣe méjèèjì ṣe mọ́ra yín. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sáwọn mẹ́tẹ̀ẹ̀ta tó lọ nísìn, ṣe mọ̀ pé ọmọ wa fàbọ̀ sórí èmi ni, èmi ò dẹ̀ mọ̀ yín rí. Ẹ kàn déédéé pè mí ni. Ipe máa wo program mi, ipe need musician, ẹ̀yin máa ń promote àwọn musician ni. Ṣé olórin lòun? Òun ṣe olórin àṣọ olórin kankan? Mo máa ń promote àwọn musician. Ah, ó wá rántí di Àrídìnú, ó wá rántí Àrídìnú pé àwọn bọ̀bọ̀ kan máa wà tó náà ń jáde Àrídìnú pé òun ṣe musician ni. Ó bá pè é gbà, èèyàn bàbá náà òun nídìí musician ni. O tiẹ̀ fún pé bá wọn fẹ́ gbéṣẹ́ fún un ni. Àfi bó ṣe di wípé ókè, a máa sọ̀rọ̀ later. Wọ́n kọ̀ cut wọ́ kúrò nínú call. Aláàjì Kówópé yẹn cut wọ́ kúrò nínú call. Òun àti ìyẹn wọ́n jọ ń sọ̀rọ̀, nǹkan tó ń jọ ń sọ, ìwọ ò mọ anything mọ́. Àfìgbà tí yẹn pẹ́ pé òun ti lọ Kútọ̀nù, fẹ́ lọ gbé mọ́tò tí Aláàjì Kówópé náà òun fẹ́ fún òun, just like that. Normally, kò kan ìwọ obìnrin yẹn, because Àrídìnú ò kì í ṣe baby, is not a minor. Ọ̀kánjúà olè tó wà lójú òun náà, tó bá tiẹ̀ gbé tó fi ṣògùn owó kan fi ṣe ritual. In fact, ẹni tó fi ṣe ritual yẹn, ó yẹ ká kí, ó yẹ ká tún ṣe kí ni, ká gbà ní pé well done, nítorí wípé báwo ló ṣe ó ṣe mọ̀yàn rí, ó ṣiṣẹ́ owó sí àpò ẹni náà láàrin how many hours tó ní kó máa bọ̀ kó wá gbé mọ́tò, ó dẹ̀ bọ́ sọ́nà, òun fẹ́ lọ gbé mọ́tò. Tán bá fi orí ẹ, tán bá fi fágbọ́n, tán bá bẹ́ orí ẹ fi ṣògùn owó, in fact, ó goes, torí ó lè ojú kòkòrò tó wà lójú ẹ, òun ló sún ẹ débẹ̀. Now she got panicked and started crying. She said in the morning she saw the Aridunu came to her place. She was scared. She's gone to the police station to report. She dropped the number of the Alhaji Kowope for the whole world to start calling him o. Bye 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 ni o. Kọ́ má lọ fà àwọn ọmọ yẹn ṣògùn owó o. Kọ́ má lọ pa wọ́n o. Kìnnì kan kìnnì kan o. Òun ò mọ̀ Alhaji Kowope rí o. Àrídìnú náà òun ò mọ̀ rí o. Wọ́n kàn náà òun need musician ní o. Mo dẹ̀ pé fún wọn o. Àfìgbà tó náà fẹ́ lọ gba mọ́tò lọ́wọ́ wọn o. Òun nọ́mbà wọn ò dẹ̀ lọ mọ́ o. Alhaji Kowope dẹ̀ ti block òun ní WhatsApp o. Òun mọ̀ọ́kan tó ń ṣẹlẹ̀ o. She said in the morning the Aridunu came to her place and said that they were robbed, that the Alhaji Kowope collected three iPhone from him and the boys that he went with, and then they collected maybe cash of 50,000 something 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 something, that they were robbed by the Alhaji Kowope in Cotonou that they went. The girl started crying. She now said the Aridunu now collected her own phone and ran away with it. When the Aridunu came in the morning to inform her, she said the Aridunu used style style, just like, "Okay, give me your phone, let me quickly make a call," and then ran away with it, with the phone. She does not know where the Aridunu stays.
Now, when she was asked that, okay, how did this Aridunu know your own place in the first place? She said there was a time somebody called her and introduced himself as Aridunu, one of the boys of Saoty Arewa. That one is a famous music singer. He just one album. He stays in Ede. The lady stays in Ibadan. That is coming to Ibadan. Kiniko, kiniko. Maybe he can promote that he wants to meet her. So she now gave the guy the address. The guy came to her place to meet her. Just somebody you don't know just called you and said that kiniko kiniko, you gave the person your address to come and visit you. Just like that. Ìyẹn lọ bẹ́ẹ̀. Somebody you don't know again, Kówópé called you pé òun ní musician. You introduce somebody to him. The person went to go and collect car. Just like that. Between this guy, the Aridunu, and this lady, I wonder who is more gullible in both of them. Mi ò ibi táwọn èyí tó gọ̀ jù àbí èyí tọ́pọlọ ò pé nínú àwọn méjèèjì kò tiẹ̀ yé mi, torí àwọn méjèèjì lọ́pọlọ wọn ò pé rárá rárá. Ọpọlọ wọn ò pé rárá rárá. I'm bringing this program because I want us to learn. Mo dẹ̀ fẹ́ ká kọ́ àwọn ọmọ wa nílé kí owó kó má ràn, kówó má rànjú mọ́ wọn jù, kí owó kó má rànjú mọ́ wọn jù. Ká ní wọ́n fẹ́ gbé Àrídìnnú yìí lọ, bí wọ́n ṣe máa gbé lọ nìyẹn o. Mi ò mọ bí èèyàn tó mọ̀ rí ṣe máa ní kó wá gba mọ́tò tó ò ṣiṣẹ́, tó ò ṣàbọ̀ sí lọ́wọ́, tí wàá dẹ̀ bọ́ sọ́nà pé ó fẹ́ lọ gba mọ́tò ní ìlú èmi, ẹni tí ò mọ̀ rí. Ó dẹ̀ mọ̀ pé ẹni tó introduce ẹ sí gan kò mọ̀ rí, kò mọ̀ rí. Ó wá bẹ́ sọ́nà. Tí ó bá ń ṣe pé owó fẹjú mọ́ ẹ àbí olè ẹni ń wá fà ń wófò tó wà ní ojú ẹ, tó bá pa ẹ́ síbẹ̀ pẹ̀lú àwọn tó kó dání tẹjọ ló ń kọ́. After all, o ò dágbére fún ẹni tó tẹ̀ introduce ẹ sẹ́ni yẹn gan. Nǹkan tí wà tẹ́ni yẹn jọ discuss, o ò sọ fún ẹni tó introduce ẹ sí in the first place. O kò déédéé sọ pé òun ló kú tán lọ gba mọ́tò tó ń fẹ́ fún ẹni. Ìwọ star lady náà tó o máa ṣímẹ́kì, tó introduce èèyàn kan bọ́ séèyàn kan, tó ń júwèé ilé ẹ̀ fún Àrídìnnú tí ò mọ̀ rí, tó wá wá tó wá fi style gba fóònù lọ́wọ́ ẹ̀, tó wá sá lọ, tó wá bẹ̀rẹ̀ sí ní pariwo, tó bẹ̀rẹ̀ sí ní ké. In the first place, tí nǹkan kan bá ṣe wọ́n, ìwọ náà máa kọ́kọ́ gbé, torí wọ́n máa fi pè bóyá wà àti Alhaji Kówópé ẹjọ́ dípọ̀ ni. O ò dẹ̀ mọ̀ rí, oore ló fẹ́ ṣe. Kẹ́ máa wo, ṣe mọ̀ pé tá a bá wo orú nǹkan báyìí nínú fíìmù, a máa ní irọ́ ni, kò possible. Nǹkan ìgbà tẹ́mi kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn gan, mo wà surprise pé kí ni eléyìí sọ. Ó dàbí kí n gbá etí lady yẹn bó ṣe ń sọ̀rọ̀ pé kí ni ọ̀rọ̀ dìdìrìn tó ń sọ lẹ́nu yìí. Ọmọ tó ń bá ọmọ òòjọ́ gan tó ń bá bí gan kò gbọ́dọ̀ believe irú ọ̀rọ̀ rúnrún bẹ́ẹ̀ yẹn. Ó kọ̀ déédéé ní kó gba mọ́tò, kó òun fún ẹ mọ́tò just like that. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń fún yàn mọ́tò ni? Is that how miracle happens? And then you believed. Until one of my fans called me and begged me, gave me a number to call her. Arẹwà, jọ bá mi pe ọmọ, bá mi dá sí kinní kan kinní kan. Mo wá pè é, mo wá ń ṣàlàyé fún mi. Ah, for real? Ẹ gọ̀ gan o, ẹ gọ̀ gidi gan ni. Ah, ó ń yà mí lẹ́nu. Òun mo ṣe ní kí n sọ̀rọ̀ yẹn ká bá lè kọ́ ẹ̀kọ́, ká dẹ̀ mọ̀ bá ṣe fẹ́ train àwọn ọmọ wa kí owó kó má ranjú mọ́ wọn. Bí wọ́n ṣe ń gbé wọn lọ ṣògùn owó náà nìyẹn o, so easy. Nítorí wípé olè, ọ̀kánjúà, ojú kòkòrò, ìfà tí wọ́n ń wá kiri, ibi tó ò ṣiṣẹ́ sí tó o fẹ́ lọ kó èrè níbẹ̀. O ò ṣiṣẹ́, o ò ṣàbọ̀ sí lọ́wọ́, ó ní kó wá gba mọ́tò, ó bọ́ sọ́nà, ò fẹ́ lọ gba mọ́tò. Ṣé bọ́n ṣe ń fúnyàn mọ́tò náà nìyẹn? Under one hour, wọ́n ṣe ń fúnyàn mọ́tò náà nìyẹn, just like that. Alhaji Pasuma, wọ́n ní promoter yín ní Alhaji Kówópé kan tó ń gbé ní Kútọ́nù. Now, many bloggers came out on Facebook, many people came out and said there are four victims of this same Alhaji Kowope living in Cotonou.
One even said he called them and said he wants to give them a job, a music job, that they should come to Cotonou to collect payment. They went. Kiniko. Many people came out and said, oh, they've had one or two encounters with this same Alhaji Kowope. Reason why I'm creating, I purposely say, okay, let me create an awareness concerning it. Now, the picture that this Alhaji Kowope sent out to be him, it might not be him, it might be a fake person. Whichever way it is, if you know the person in the picture, or if you are the one in the picture watching me and you know you are not the person, you need to do a disclaimer out. Alhaji Pasuma, torí ariwo yín ni Star Lady ń pa kiri pé promoter yín òun ló ṣiṣẹ́ yìí o. Now, ó lè má wàá jẹ́ promoter yín o. In fact, ó lè má jẹ́ pé ẹni tẹ́ ẹ mọ̀ rí gan kẹ́kọ̀ọ́ dé, because anybody can meet a celebrity and take a picture with that celebrity. If the guy is not an hanky panky person, he wouldn't send a picture he took with someone. He will send a personal picture. So it is possible using a celebrity, you can meet a celebrity anywhere and take a picture with them. So that does not mean Pasuma knows that person or is associated with this person, with the said person. Tó bá wá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ ṣe disclaimer síta o. Ẹ̀yin òbí, ẹ lọ kọ́ ọmọ yín nílé kí wọ́n máa wá nǹkan níbi tí wọ́n ò ṣe sí.